Kì í ṣe nítorí ẹ̀sùn ìbálòpọ̀ ni a ṣe ní kí Natasha lọ́ọ́ rọ́ọ̀kùn nílé, àwọn ẹ̀ṣẹ̀ márùn-ún tó ṣẹ̀ nìyí: Ilé Aṣòfin. Ilé Aṣòfin Àgbà Nàìjíríà ṣàlàyé ìdí tí wọ́n fi ní kí Aṣòfin Natasha Akpoti-Uduaghan lọ́ọ́ rọ́ọ̀kùn nílé fún oṣù 6 láì ní gba owó oṣù. Àtẹ̀jáde kan tí Sínátọ̀ Ọpẹ́yẹmí Bámidélé fi léde lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ 8 oṣù kẹta ọdún yìí sọ pé lòdì sí ìròyìn táwọn iléeṣẹ́ ìròyìn kan ń gbé pé nítorí ẹ̀sùn ìbálòpọ̀ tí Natasha fi kan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí. Bámidélé nínú àtẹ̀jáde náà sọ pé àwọn ìwà àìtọ́ tí Natasha hù sílé aṣòfin ló fa ìjìyà tí ilé aṣòfin fún un. Ó ní àpapọ̀ ilé aṣòfin ló fẹnukò lórí àwọn ìjìyà náà lẹ́yìn tí ìgbìmọ̀ tó ń rí sí ìwà gbé àbá wọn kalẹ̀ lórí ìwádìí tí wọ́n ṣe. Ó sọ pé ìgbìmọ̀ náà ṣàwárí rẹ̀ pé Natasha jẹ̀bi títàpá sí òfin ilé aṣòfin, èyí tí ìjìyà wà fún lábẹ́ òfin. Àwọn ẹ̀sùn márùn-ún ọ̀hún rèé. Natasha kọ̀ láti jókòó sí ààyè tí ilé pèsè fún un. Ó sọ̀rọ̀ nígbà tí wọn kò tíì fún láṣẹ. Ìkẹta ni pé ó dá ètò ìjókòó ilé rú. Ìkẹrin, ó bu ẹnu àtẹ́ lu àwọn olórí ilé aṣòfin, nígbà tí ìkarùn-ún jẹ́ pé ó kọ̀ láti jẹ́ ìpè ìgbìmọ̀ tó ń rí sí ìwà ọmọlúàbí. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.